Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rẹ́ ewúrẹ́ òrà kùtọ̀ sáwà lágbègbè wa. Orí wa pé ọbalúwa lọ́pẹ́ ìlú wa lórí ṣe ń bọ̀. Ọ̀rẹ́ ewúrẹ́ òrà kùtọ̀ sáwà lágbègbè wa. Orí wa pé ọbalúwa lọ́pẹ́ ìlú wa lórí ṣe ń bọ̀. Àǹdẹ́lẹ̀ ẹsẹ̀ kan. Ó bá tó sàṣọ kàrà lọ́gbà. Ọ̀rọ̀ mi ààrẹ ní. Abásàkì ìnáwó àwọn ọ̀lọ́kan. Orí Ọlọ́run máa dúpẹ́ yàn láyé mi o. Orí Ọlọ́run, orí Ọlọ́run, orí Ọlọ́run máa dúpẹ́ yàn láyé mi. Aláyíwá, Ọlọ́run Williams, ọmọ àlàkẹ́ ẹgbẹ́ ìràpà àti ìyàmúsọ o. Ẹ̀ka ló ń ṣe lẹ́yìn. Orí Ọlọ́run, orí Ọlọ́run, orí Ọlọ́run máa dúpẹ́ yàn láyé bí. Olówó ẹ̀dá ló ń ṣe lẹ́yìn. Orí Ọlọ́run bíbí rẹ̀. Orí Ọlọ́run, orí Ọlọ́run máa dúpẹ́ yàn láyé bí. Ọ̀rọ̀ tèmi olúwa máa fẹ́ kàn. Orí Ọlọ́run. Ọ̀rọ̀ tèmi olúwa máa fẹ́ kàn. Orí Ọlọ́run. Ọmọ Nàìjíríà.
Àbí ẹkú ìfẹ́ o.
Gbogbo ìlú sọ̀rọ̀.
Àkí ẹkú ìfẹ́ o.
Ẹ̀dá ló ń sáré. Ṣèbí final decision bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọmọ Nàìjíríà.
Àkí ẹkú ìfẹ́ o.
Wà á ti gbọ́ ní dòdò kan.
Ẹkú ti gbọ́dún gbọdọ̀ dé.
Ìwé ti gbọ́ ní dòdò kan.
Ẹkú ti gbọ́dún gbọdọ̀ dé.
Ẹ jọ̀wọ́ ẹ tún kẹ̀kẹ́ o.
Tí ló wá sí o. Ó ládùn olóyìn o.
Ọdún lówè òwe ọ̀rọ̀ ìdò lówè òwe.
Ọ̀rọ̀ tó bá sọnù o, òwe la ó fi wá.
Alọ́dún lówè òwe ọ̀rọ̀ ìdò lówè òwe.
Ọ̀rọ̀ tó bá sọnù o, òwe la ó fi wá.
Bísí láì. Ẹjọ́ ńlá báyọ̀ ọlọ́tọ̀ mo kúkú mọ̀ ẹ́ tó ká.
Àyíndélé ọ̀kìn olórí ẹyẹ.
Ẹjọ́ ńlá báyọ̀ ọlọ́tọ̀ mo mọ̀ ẹ́ tó ká sẹ́.
Àyíndélé ọ̀kìn olórí ẹyẹ.
Odò lówè òwe ọ̀rọ̀ ìdò lówè òwe.
Ọ̀rọ̀ tó bá sọnù o, òwe la ó fi wá.
Odò lówè òwe ọ̀rọ̀ ìdò lówè òwe.
Ọ̀rọ̀ tó bá sọnù o, òwe la ó fi wá.
Ìríre ojú ló pa ní mo bá yà sàgbẹ́jẹ́.
Mo bá yà sàgbẹ́dẹ́.
Ọ̀sánmíà àlọ́jọ́ ló pa ní mo bá yà sàgbẹ́jẹ́.
Mo bá yà sàgbẹ́dẹ́.
Àbíyèsí ẹlẹ́wọ̀n ọ̀gbẹ́.
Ó dàgbà tí a máa rólólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Òjò bá ti dá máa rólólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Káyà tètè dá bí ara.
Káyà tètè yá bí ara o.
Káyà tètè dá bí ara o.
Káyà tètè yá bí ara o.
Káyà tètè dá bí ara o.
Káyà tètè yá bí ara o.
Bẹ́ẹ̀ni ṣe ń kọrin.
Àṣẹ Olúwa ni.
Ọ̀sán ìwé bí mo ṣe ń pèdè.
Àṣẹ Olúwa ni.
Ọlọ́mọdé kan ló sì ní báyìí. Bẹ́ẹ̀ni ṣe ń kọrin mi.
Àṣẹ Olúwa ni.
Ọjí màmá àní bẹ́ẹ̀ni ṣe ń pèdè.
Àṣẹ Olúwa ni.
Wọ́n ní bẹ́ẹ̀ni ṣe ń kọrin mi.
Àṣẹ Olúwa ni.
Ayaki Lókè ọmọba ló ń bí mi kẹ̀kẹ́ o. Ọ̀gá lọ́wọ́ Ajímọ̀tàn ọ̀rá ìjẹ́. Ọ̀gá bàbá Yusuf iṣẹ́ ń gbọ́. Èèyàn bàbá alágùdà. Zuzu gbogbo yẹ kú káàlẹ̀ kò kí. Olówó péjọ fún kí ẹ kí yẹ. Naishu, Nayam, Papi, Amali, Aloskibo. Pẹ̀lú big glass of òkè ẹ̀ kí ẹ tèmi. Ọdún mama, MC Musili wáyé bẹ̀rẹ̀. Bí mo ṣe ń kọrin,
Àṣẹ Olúwa ni.
bí mo ṣe ń pèdè.
Àṣẹ Olúwa ni.
Kábíyèsí ọmọ lọ́wọ́ bí mo ṣe ń kọrin mi.
Àṣẹ Olúwa ni.
Àní bí mo ṣe ń pèdè.
Àṣẹ Olúwa ni.
Mo ní bí mo ṣe ń kọrin mi.
Àṣẹ Olúwa ni.
Wàsíù Àyìndé, àní bí mo ṣe ń sọ̀rọ̀.
Àṣẹ Olúwa ni.
Àwọn sáyẹn
Gbogbo ewé.
Ẹ má bàa ní ẹ má bàjá o. Ìlú lójó ọ̀rẹ́ kàwé bí ẹ. Ọdún náà, ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Orí ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Ẹlẹ́yìí, ọ̀gá púpọ̀ púpọ̀ o. Máa jùrù, máa jùrù, ẹ má bàa rí ẹ máa bá wọ̀ dúró. Ọjọ́ náà bá sà, mo ní ẹ má bàa rí ẹ máa bá jà sẹ́. Àní ẹ má bàa rí ẹ máa bá jà. Ikú bẹ̀rẹ̀ tì, ọjọ́ náà bá sà mo kí ẹ kí ẹ sùn lẹ́lẹ́. Ẹ kú àdúró tì í wá. Kò tí kábíyèsí ọ̀sán ọ̀nà àlàní. Adé àná, àwọn ọmọ ṣe wí. Ìgbọ́dọ̀ ta àwọn tó ajé ọba. Ẹyẹ ta fọ̀pọ̀. Ọmọ lọ́la ọmọ kí ẹ kí ẹ o. Bàbá bá mi yìí rẹ̀ tó yẹ bí ìrìn ọkọ̀ kú mi. Ọmọ kẹwàá ní ìyá kì í lè sọ̀rọ̀ bá bí. Kábíyèsí ọmọ níwáyà, àní ẹ má bàa rí ẹ máa gbàgbà sí. Ẹ má bàa rí ẹ máa bá wọ̀ dìbò. Ọmọ mi lọ́wọ́ ẹ má bàa rí ẹ máa gbàgbà sí.
Bàbá tí rí bọ̀. Olúbàbá tí rí bọ̀. Àwọn ẹnu. Yes. Yes. Olúbàbá tí rí bọ̀. Àbíró yàrá wọ́n bí mo fẹ́ ń borí mi kọ́. Olúbàbá tí rí bọ̀. Níṣẹ́ ni ẹ̀dàgbà sàrà tó rí wá. Bàbá sàrà tó wájú. Ọdún màmá ó pọ̀ fún bèbí ẹ̀ ó pọ̀ fún. Ó pọ̀ fún ẹ̀ púpọ̀. Ó pọ̀ fún. Ó pọ̀ fún ẹ̀ yéyé o. Ó pọ̀ fún. Olúwa yẹ kùjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.